إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على خير خلق الله سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run, àyìn Ọlọ́run, akí akí ọba tí ń pẹ̀lú wa ní gbogbo ìgbà, ọba náà ni adúpẹ́ fún. Òun náà ní ń tọ́ wa sọ́nà, náà ní ń kọ́ wa máa ń ṣe. Òun náà ní gbogbo ìkẹ́ tí à ń rí láyé yìí ní bẹ lọ́wọ́ rẹ̀. Ọba yìí náà ni a fi ẹyìn àti ọpẹ́ fún. Bákan náà, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run kó bá wa kẹ́ ànábì, Ọlọ́run bá wa gẹ́ àtòun àti gbogbo àwọn aráalé rẹ̀, lọ́kùnrin wọn àti ní obìnrin wọn, àti gbogbo àwọn sàhábà rẹ̀. Bákan náà àti gbogbo àwọn tábìín tábìín náà láwọn tí wọ́n ń tẹ̀lé ojú ọ̀nà wọn, tí wọ́n sì máa tẹ̀lé rẹ̀ títí fi lọ pàdé Ọlọ́run. Ọlọ́run máa ṣàkẹ́ gbogbo alákẹ́pọ̀. Jama akira wa ní okú ọlá, okú ọlá, okú àlàáfíà ni okú tí a máa fi kíra wa, tá a ti fi ń kíra wa láyé yìí, tá a sì máa fi kíra wa ní gbogbo ìgbà láàrin àwa mùsùlùmí títà fi lọ pàdé Ọlọ́run. Okú iná láfi kíra wa nínú ọgbà Aljanna. Jẹ́ kíra wa pé salamu alaykum wa rahmatullahi wa barakatuhu. Okú ní àdúrà tún ní àláfíà Ọlọ́run kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé, ìkẹ́ rẹ̀ àti ìgẹ́ rẹ̀ kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé, àti àlùbáríkà rẹ̀ tó pọ̀ ní ọlọ́mọṣà sí bẹ́ẹ̀ fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Pàtàkì jùlọ ní àyè tá ń bẹ yìí, a kí àwọn olùgbọ̀wọ́ ètò yìí, àwọn tí Ọlọ́run yàn, Ọlọ́run pè wọ́n dá sọ̀rọ̀, wọ́n sì jẹ́ pé Ọlọ́run níbi máa fi ọlá wọn àti owó wọn àti ìkẹ́ tọ́lọ́run yọ̀ǹda fún wọn, ìmáa fi sin lọ́hun náà ló jẹ́ kí gbogbo ayé máa láǹfààní àti máa gbọ́rọ̀ Ọlọ́run láyé tá ń bẹ̀ yìí. A kí yín o, àwọn ọmọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe, a kí yín. Ọlọ́run bá ṣàlékún àrísìkí yín o, kọlọ́run kó ṣàlékún kẹ́ yín, owó yín ò ní tán, owó yín ò ní gbẹ láyéláyé, ẹ ní mòṣì lágbára Ọlọ́run. Ìkẹ́ yín ó máa pọ̀ sí ní, àánú Ọlọ́run yóò máa jọ lọ́dọ̀ yín sí ọlá tóbi Ọlọ́run. Àwọn ọmọ tí yín náà wọ́n sì bá rí lògbà, wọ́n fi rí lògbà, wọ́n fàánú Ọlọ́run fi lògbà, wọ́n sì fi ọ̀pọ̀lọpọ̀ àrísìkí àti ìkẹ́ fi lògbà. Ọlá tóbi Ọlọ́run, ọlá jẹ́ kan oṣù rẹ̀. Àwa tọrọ fún bàbá yín, bàbá àgbà ni, bàbá dáadáa ni, wọ́n ti wá wájú Ọlọ́run. Ọlọ́run o, Ọlọ́run sábà wa foríjì wọ́n, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, bá wa yááfì wọn. La ilaha illallah. Látọ̀dọ̀ wọn kárí gbogbo àwọn ìyá tí wọ́n jọ lògbà tí fẹ́ wá ń rí dáadáa báyìí, tí wọ́n ti wá wájú Ọlọ́run, àbáwọn ọmọ wọn tí wọ́n ti kọjá síwájú Ọlọ́run. Ọlọ́run mọ́sà tara èyí tí ẹ̀yin ọmọ ń ṣe yìí, Ọlọ́run jẹ́ kí ládàá rẹ̀ kó máa bá wọn lálùkìyàmà. Ọlá agbára Ọlọ́run alájẹ́ kan so rẹ̀. Bákan náà, àwọn tọrọ fún àwọn stars wa, dòkítọ́rù wa tí Ọlọ́run sì wọ́n ní olùmójútó ètò náà, tí wọ́n sì ń tò Wọ́n ń fi sáyè rẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ. Làákàyè tẹ́ fi ń tó ní bàjẹ́. Làákàyè náà yóò tún máa fẹ̀ sí ni, yóò máa gbòòrò sí ni. Ìmọ̀ òní tán lọ́pọlọ yín láyéláyé. Ìmọ̀ yóò máa pọ̀ sí ni nímọ̀ dáadáa. Ọlọ́túnbí Ọlọ́run. Ẹ̀yin náà wá gún lẹ́mìtà láàfíà ara. Àbúrò ní kàn yín. Ọlọ́túnbí Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Àwọn tara bẹ́ẹ̀ àtọ́ gbogbo àwọn tí wọ́n kọ́ wa ní kéwú yányá, ní dúdú àti ní pípa. Àtọ̀rọ̀ fún wọn, gbogbo ẹni tí ń bẹ láyé nù wọn, Ọlọ́run máa ṣàlékún dáadáa wọn. Gbogbo ẹni tí ò sí láyé má, Ọlọ́run bá foríjì wọn, bá fọ̀run kẹ́ wọn. Jálkì àmọ́ dáa fún ọjà yìí lọ. Ọlá tóbi Ọlọ́run, ọlá jẹ́ kan sùn rẹ̀. Àwa kò níbẹ̀, àtọ̀rọ̀ fún gbogbo àwọn àfáà yányá tí wọ́n ń gba yìí kọjá, tí wọ́n wá ń fi ọ̀rọ̀ Ọlọ́run fi yá àwọn èèyàn, tí wọ́n ń ṣe akitiyan, tí wọ́n ń ṣègbìyànjú ní gbogbo ìgbà. Ẹni sétí àláfíà yóò máa pọ̀ sí ní gbogbo ohun tá a máa fi ṣe, Ọlọ́run yóò kó tẹnì kọ̀ọ̀kan wa lálàáfíà ara, lájíǹde ara, ní ìmọ̀ súnà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bàbá tí ń débí yìí, a ní sí wí o, a sì ní sí sọ tí Al-Qur'an sọ, tí Ànábì wa Muhammad wí sallallahu alaihi wasallam. Gbogbo wa tá ń gbà bí kọjá, Ọlọ́run ní já wí, Ọlọ́run má jẹ́ á sì wí, Ọlọ́run má jẹ́ á sì sọ láyè yìí. Ọlá agbára Ọlọ́run, ọlá tóbi Ọlọ́run. Ẹ̀yin àfáà wa, ìmọ̀ yín ó máa pọ̀ sí, kò ní dínkù. Ọlá agbára Ọlọ́run, ọlá la ilaha illallah. Lẹ́yìn wá gbà náà, a kí gbogbo ẹ̀yin jàmáà wa tí Ọlọ́run kà yín kẹ́ni tí ó máa gbádùn èyí tí a ń bẹ yìí. Torí pé ẹ̀kan ò ní gbádùn Sunna TV àfi kó soríire. Torí pé kò síjó ń bẹ̀, kò sọ̀rọ̀ àwàdà ń bẹ̀, kò séré ń bẹ̀, kò sí ẹ̀yẹ ń bẹ̀. Kí ni tẹ́ máa bá ń bẹ̀? Ẹ máa gbọ́ pọ́lọ́hun wí, Ànábì wa Muhammad sọ, sallallahu alaihi wasallam. Òun náà nìkan la máa báláyè yìí ní gbogbo ìgbà. Ẹ sì wá nífẹ̀ẹ́ sí, ẹ wá ń ṣí, a kò wọ́pọ̀ nínú èèyàn. Mo kí yín o, ẹ̀yin ìyá wa nílé. Mo kí yín, ẹ̀yin bàbá wa nílé. Mo kí yín, ẹ̀yin ẹlẹgbẹ́ wa tẹ́ ń bẹ ńlé. A kí yín lápapọ̀, ẹ̀yin ọmọ wa tẹ́ wà ńlé. A kí yín lápapọ̀, ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa lápapọ̀ tí ẹ nífẹ̀ẹ́ sí àyè yìí, tẹ́ sì ń gbọ́rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà. Ọlọ́run yóò bá wa san yín lẹ́san dáadáa. Ìrìlẹ̀ máa rí kó ń bẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run lọ́ba tí wọ́n ń san ẹ̀dá lẹ́san rí, Ọlọ́run yóò bá wa san yín lẹ́san olóore. Ayé yín ò ní dàrú, dáadáa yín ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. La ilaha illallah, látúbí Ọlọ́run, alájẹ́ kan sọ Ọlọ́run. Lẹ́yìn wá gbà náà, wọ́n wá kí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nílé iṣẹ́ yìí, àkí ẹ̀yin náà kú iṣẹ́ ní gbogbo ìgbà. Ọlọ́run lọ́ba tí wọ́n ń ṣẹ̀dá lẹ́san olóore. Kò sẹ́ni tó lè sanwó iṣẹ́ yìí fún yín tán bí bá ṣe pé Ọlọ́run náà ni ó san yín lẹ́san rẹ̀. Ọlọ́run bá dó tì yín, ilé iṣẹ́ náà ò ní bàjẹ́. La ilaha illallah yóò máa dá sí ni, ẹ̀ ní ṣiṣe, ẹ̀ ní ṣiṣe lágbára Ọlọ́run. Ọlọ́run ó san kó lẹ́san olóore. Látúbí Ọlọ́run, alájẹ́ kan ṣo Ọlọ́run. Oore táyé talkiyama, Ọlọ́run mọ́sá jogun rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa látòkè délẹ̀. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gẹ́gẹ́ bí àlàyé tí a fi tóra wa létí nídìí àsìkò tí a ń bẹ yìí, ẹ ti máa rí níwájú wa wípé ọ̀rọ̀ nípa títọ́ ọmọ, ọ̀rọ̀ nípa títọ́ ọmọ, ìpenisákíyèsí díẹ̀, àwọn àlàyé kéékèèké kan tó jẹ mọ́ ká tọ́ ọmọ, èyí náà ni a mú wá fúnra wa. Kí Ọlọ́run kó dákun àwọn ọmọ ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run má ṣe yè wọ́n, Ọlọ́run já jèrè wọn láyé bí àti ní alkiyama. Ọlá tóbi Ọlọ́run, wọlá agbára Ọlọ́run, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Jàmá mùsùlùmí lọ́kùnrin àti ní obìnrin, ẹ rí wípé gbogbo nǹkan láyé pẹ̀lú àníyàn ni. Béèyàn ó bá ṣe nǹkan, àfi kéèyàn palẹ̀mọ́ fún ohun tí ó ṣe. Èèyàn á máa ní palẹ̀mọ́ fún gbogbo ohun téèyàn bá fẹ́ ṣe ní láyé. Nínú palẹ̀mọ́, lẹ́yìn ìgbà tí èèyàn bá ti níyàwó tó sì ti ní ọmọ, lẹ́yìn ìgbà tí èèyàn bá ti níyàwó àbí ìgbà tó bá ti lọ́kọ, tá a bá ti wá fẹ́ bímọ, àfi ká ṣe kí ni? Àfi ká dàníyàn fún ọmọ bíbí. Èèyàn á máa dàníyàn fún ọmọ bíbí ni, èèyàn á máa lérò pé mo fẹ́ bímọ. Nígbà tí èèyàn bá ti ń lérò pé mo fẹ́ bímọ, láàrin ìgbà ni yóò sì mọ̀ pé tá a bá bímọ, a máa ń tọ́ ni. Tá a bá bímọ, a máa ń tọ́ ni. Àìbímọ kájú ńlẹ̀ lásán, ká fi kalẹ̀ ká má tọ́. Torí pé gbogbo ọmọ tá a bí tá a tọ́, òbílẹ̀jẹ́ ọmọ ni ó yà. Ká má wàá sọ àsìkò tá ń bẹ yìí, ayé àná ti ẹ̀sán díẹ̀, àmọ́ òní tá a wà nú ẹ̀, Allahu Akbar, ó ní agbára tí ì ṣe díẹ̀. Béèyàn bá lè fi ọmọ kalẹ̀ lẹ́ni tó bí tọ̀ọ̀tọ̀, àfà, Àdánwò ńlá ló dánlẹ̀ o, àdánwò ńlá ló dánlẹ̀. Ọmọ tó bá sì bí, tó bá tọ́, ẹbí ọ̀rọ̀ tí ọ̀kan náà wọn sálàfù sọ́ọ̀lẹ̀ tẹ́ bá wa sọ bí man addaba waladahu fi sughari hamidahu fil kibar. Gbogbo ẹni tó bá tọ́ ọmọ rẹ̀ tó bí nígbà tí ọmọ ní ń bẹ ní kékeré, tọ̀ọ̀tọ̀ tó ṣe wàhálà, tó ṣakitiyan lẹ́yìn rẹ̀, lẹ́yìn ọmọ tá a wí yìí, tó bá dàgbà, ọmọ tá a wí yìí yóò máa yìn ọ́ ni o, yóò máa yìn ọ́ ni, yóò máa kí ọ ni, yóò máa ṣàdúrà fún ọ ni, yóò máa tọrọ nǹkan mèremère, nǹkan dáadáa ni yóò máa tọrọ fún ọ lọ́dọ̀ Ọlọ́run, yóò máa tọrọ àforíjì fún ọ ńgbà tó o bá sí láyé mọ́, yóò máa ṣe sàrà ńlá lẹ́yìn rẹ̀ ń pé sàrà tí mo ṣe yìí, kọ́lọ́hun kó múládà rẹ̀ báyà mi, kọ́lọ́hun múládà rẹ̀ bá bàbá mi. Lẹ́yìn ìgbà tí wọ́n bá tọmọ yá sí pé ká tọmọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ń bẹ ń bẹ. Ó ní àǹfààní tó pọ̀ nínú ká tọmọ, láǹfààní tó pọ̀ nínú fẹ́ni tó bá mọ̀. Ẹ wá rí àwọn àǹfààní yìí, ọ̀tọ̀ọ̀tọ̀ ni lọ́dọ̀ kó wá. Èrò kó wá lórí ọmọ kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn ọ̀ràn kan bẹ nínú èèyàn, àwọn ò nérò kankan lórí àwọn ọmọ wọn ju pé àwọn kan ń gbádùn lọ́mọ bá yọ sínú ẹ̀, à ń gbádùn pẹ̀lú ìyàwó wa lọ́mọ bá yọ sínú ẹ̀. Àwọn kan làwọn jẹ́ nínú èèyàn. Àwọn eléyìí, la yurabbuna awladahum, wọn ò ní tọ́ wọn ọmọ wọn, torí pé èrò àkọ́kọ́ tó ti wà lọ́pọlọ wọn tí wọ́n fi bí èyí náà ni ọmọ bẹ́ńbẹ̀. Bóun bá ti wá wà ń bẹ̀ tí wọn ò sì pààrọ̀ rẹ̀ mọ́, ẹ rí i pé ọmọ nì wọn ò tiẹ̀ ní bójú wò, wọn ò sì ní ìyàwó. Báwo ni wọ́n ó ṣe gbà wá jèrè rẹ̀? Wọn ò lè jèrè rẹ̀ láyéláyé o. Ìdàn bọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, àfi ká palẹ̀ mọ́ níbi ohun tá à ń pè ní níyà sálẹ́hà, níbi àníyàn dáadáa, àníyàn tó pé, àníyàn tó yanrantí lórí ọmọ téèyàn bá fẹ́ bí, ìyẹn gbọ́dọ̀ palẹ̀ mọ́ fún ni. Bẹ́ẹ̀ bá láníyàn nǹkan láti ṣe nǹkan, yóò wá bọ́ sínú palẹ̀mọ́ rẹ̀. Pé ọ̀dà níyà mi ni pé mo fẹ́ bímọ, mo sì fẹ́ jèrè ọmọ tí n bá bí. Then báwo ní í ṣe gbà jèrè ọmọ ńgbà tí n bá bí? Onídìí ìpalẹ̀mọ́. Àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni amúwá fúnra wa. Asọ́lẹ́kan nípa wípé àníyàn ṣe pàtàkì lórí ohun tí ẹ̀ bá fẹ́ ṣe láyé. Ọlọ́run kọ́ alẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, òun náà sì kọ́ alẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Ó ní innamal amal binniyat. Gbogbo gbèsè rọ láyé yìí, orí àníyàn náà ló ti gbé. Èrò tó bá ní sọ́pọlọ náà ló máa ṣiṣẹ́ fún. Káwá wò ó, limadha yajibu, kí ló fà á tó fi jẹ́ ọ̀ranyàn ala an nattakhiza fi tarbiya abna'ina nawaya? Ẹ̀rí kí ló fà tó fi pé ó di ọ̀ranyàn, ó dandan fún wa pé ká ní ká pọ̀n dání gírígírí àwọn àníyàn kan lórí àwọn ọmọ wa, nítorí kí àwọn ọmọ wa kí wọ́n lè yè, kí wọ́n lè yanjú. Ó dọ̀rọ̀ yẹn ká pọ̀ àníyàn dání. Àkọ́ńbẹ̀ ni pé béèyàn bá tọmọtọmọ bá yè, ìhun tẹ́yàn ń retí nínú títọ́ iṣẹ́ tá ń ṣe nì, òun náà ni tahsilul ajr wa thawab, ká lè rí ẹ̀san iṣẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run, ká lè rí ẹ̀san iṣẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀san ohun tá a ṣe nì, ká lè rí ẹ̀san rẹ̀ ní ẹ̀san tó dáa. Ẹ̀rí nítorí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ ní àníyàn, a gbọ́dọ̀ dàníyàn àti tọ́mọ síwájú náà pé mo fẹ́ tọ́ ọmọ síwájú, nítorí ẹ̀san bàràmùbàràmù tí Ọlọ́run ṣàlàyé rẹ̀ fún wa ń bẹ̀. Bákan náà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó sọ ń pa rẹ̀ fún wa wípé tí a bá lè gbìyànjú tá a tọ́mọ dáadáa, á jèrè ọmọ níhìn ayé àtinọ́lá kìyàmà. Tó fi ní béèyàn bá papòdà, tẹ́yàn bá sí láyé mọ́, inú nǹkan tí ó máa padà bá náà ní ọmọ rẹ̀, ọmọ alálùbáríkà nì. Ṣé tí bá ń ṣe láyé, bàbá rẹ̀ ó máa gbanú ẹ̀, yóò máa gbaládá pòun náà ní í ṣe ni. Ìyá rẹ̀ yóò máa gbaládá pòun náà ní í ṣe ni. Idan tahsilul ajr wa thawab láàmà lépa ẹ̀, yóò máa bẹ́ nínú ẹ̀mí wa tá a fi ní àníyàn. Torí pé tarbiya yìí, tọ́mọ yìí ń bẹ́ nínú ìbádà, ìjọsìn ni, èèyàn fi ń sin lọ́hùn ni, èèyàn fi ń sin lọ́hùn ni. Bákan náà, ẹlẹ́ẹ̀kejì tí ó fà tá a fi dàníyàn lórí ọmọ tá a fẹ́ tọ́ pé mo fẹ́ tọ́mọ yìí, mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ, mo sì fẹ́ tọ́ ńgbà tí mo bá bí, òun náà ni tahqiqil gaya, Ẹ̀rí allati khalaqana Allahu min ajliha, òun náà ni pé ká lè dé ògóńgó ohun tí Ọlọ́run torí ẹ̀ dá wa, ká lè dé pàpín rẹ̀, ká lè rí ṣe, ká lè rí kẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ká lè mọ túnlẹ̀ Ọlọ́run ṣe, ká má balẹ̀ Ọlọ́run jẹ́. Ẹ gbọ́ Ọlọ́run ni, a'udhu billahi minash shaitani rajim, wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run ní wíwálé ayé tá a wálé ayé tóun dá wa sáyé o, nítorí ìbádà ni. Ǹjọ́mọ tá a bí tá a tọ́ ǹjọ́ lè ṣẹ̀sìn? Kálà, kò lè ṣe é. Ó lè ṣe nǹkan míì, àmọ́ ẹ̀sìn kò lè ṣẹ̀sìn. Kódà kò tiẹ̀ ní mọ Ọlọ́run dáadáa, bèlè ń tàṣe yóò máa wá jọ́sìn fọlọ́run. Béèyàn bá tún dúró tì í, téèyàn bá tọ́ ọmọ tó ọ̀tọ́ rí tó wá sì í tọ́, àbọ̀ ọkọ ọkọ rí wá sì í kọ́, ọ rí i pé ọmọ náà ẹ̀sìn ni yóò ṣì gbà lọ́dọ̀ rẹ̀, yóò máa wá sin lọ́hùn ní sìkúnsì. Ẹ̀rí yóò máa sin lọ́hùn ní sìkúnsì. Kọ́lọ́ mẹ́sàn ọmọ abẹ́ láyéláyé. Nítorí bẹ́ẹ̀, ìdán alghaya, ẹ̀rí pàpín bí tá ń lọ, hadafu wa ni, èyí tí a mọ̀ sí objective wa ni tá ń lé, òun ni pé ká lè gbé èèyàn dáadáa kalẹ̀, ká lè máa túnlé Ọlọ́run ọba ṣe, tí ọmọ jọ́sìn fọlọ́run. Èyí torí bẹ́ẹ̀ náà là ń torí ẹ̀ fi tọ́mọ. Ẹ̀rí nínú àwọn àníyàn tá a gbọ́dọ̀ mú dání nìyẹn, àwọn tó gbọ́dọ̀ kún àníyàn wa náà nù ní tá a máa dì sínú ẹ̀mí wa. Bákan náà, inú ohun tí à ń torí ẹ̀ fi tọ́mọ tá a láníyàn lórí ohun tá à ń wá lọ́dọ̀ ọmọ tá à ń tọ́ nì, tá à ń pèsè rẹ̀ kalẹ̀ nì, òun náà ni nuzulul baraka wal auna minallah. Òun ni pé nígbà tá a bá ti tọ́mọ dáadáa, albarka yóò pọ̀ lórí ọmọ náà, yóò pọ̀ lórí ọmọ náà. Ọmọ tá a bá tọ́ tí ń hùwà rí, tí ń ṣe dáadáa, tí ń gbéṣẹ́ rí, ẹ rí i pé albarka ó máa kúnṣẹ́ rẹ̀, albarka ó máa, Ọlọ́run máa rọ̀jò albarka sórí ọmọ bẹ́ẹ̀ ni. Ọmọ tó bá sì lálùbáríkà náà lọmọ tí ń yanjú tó yè dáadáa, tó yè kórókó. Ọlọ́run jẹ́ ọmọ wa, Ọlọ́run jẹ́ wọn ní albarka. Wal aunu minallah. Bákan náà, irú ọmọ bẹ́ẹ̀ yóò máa rí ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rí àwa náà pàápàá á lè rí ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run torí ohun tá ń béèrè nì, ààrùn kan rẹ̀ sọ́dọ̀ èlé, àsìrán kan rẹ̀ sọ́dọ̀ òkúta kan, ààrùn kan rẹ̀ sọ́dọ̀ ọba míì bí bá ṣe pé Allah, ọba Allah, òun náà ní àrùn kan yíyẹ ọmọ wa sọ́dọ̀ rẹ̀, òun náà ló lè ṣe. Then tá a sì ti ń béèrè lọ́wọ́ rẹ̀ nì, ẹ rí i pé yóò ṣe kíni, yóò dá wa lóhùn gbogbo tá à ń fẹ́ fún ọmọ wa, Ọlọ́run ó ṣe nírọ̀rùn ní ti dáadáa. Then min huna, kálọ̀mọ̀ wípé èyí ń jẹ́ ohun tí ó mọ bẹnu àníyàn wa síwájú kó di pé èèyàn gbèrò àníyàn sọ́kàn láti fi tọ́ ọmọ wa. Kọ́lọ̀ mọ́sá yẹ ẹnì kọ̀ọ̀kan wa. Àníyàn ṣe pàtàkì nígbèsí ayé èèyàn, àníyàn ṣe pàtàkì nígbèsí ayé èèyàn lórí gbogbo ohun tí èèyàn bá fẹ́ ṣe. Ẹ̀rí nínú àwọn àníyàn ni ana alam anna abina'i, pé àwọn ọmọ mi mo fẹ́ kọ́ wọn ní kíni, u'allimuhum, u'allim abina'i, mo fẹ́ kọ́ wọn ọmọ mi ní ẹ̀sìn, wa makarimal akhlaq, mo sì fẹ́ kọ́ wọn ní àwọn wà dáadáa. Èrò ẹ̀ yóò wà lọ́kàn mi inú títọ́ àwọn ọmọ mi, nítorí pé òun náà là ń pè ní kíni, òun náà là ń pè ní suyanatul fitra. Ọlọ́run dá ẹ̀dá dáadáa, Ọlọ́run dá wa rí, kò dá wa ń dàkúdà, kò dá wa pẹ̀lú wà burúkú kan. Ọlọ́run ó dá wa, ó dá yẹn kọ̀ọ̀kan pẹ̀lú wà dáadáa ni. Òbí ni ó wà pọnmọ náà sórí ìwà dáadáa, lọmọ ni òfin ní ẹ̀yàkúyà. Bọ́lọ́run ti dá wa ní tá a fi wà lójú ọ̀nà bẹ́ẹ̀, tá a fi ní kó ń bẹ́ẹ̀. Òbí ni ó ṣe kíni, òbí ni ó dúró tí wa náà ní Ànábì Muhammad sallam ní kullu mauludin yulad ala al-fitra. Ó ní gbogbo ẹ̀dá tó wálé ayé, orí Islam, orí ìwà dáadáa, orí ìjọsìn mọ́lọ́run lẹ́yọ kan Ọlọ́run dá wa sí o. Ọlọ́run ò dá wa sí pálupàlu, páṣapàṣa, wúrugburu táwọn èèyàn dáyé tí wọ́n ń ṣe nì. Ọlọ́run ò torí bẹ́ẹ̀ dá wa. Ọlọ́run ní òun, Ànábì Muhammad sallam, ó ní Ọlọ́run dá gbogbo èèyàn láyé lórí ìjọsìn fọlọ́run, lórí ìṣe dáadáa, ìhùwà rí, lórí ìmọ̀ túnlẹ̀ ṣe, kò dá wa lórí ìmọ̀ balẹ̀ jẹ́ o. Ẹ dákun, ẹ wá wò ó, wá ṣàlàyé fún wa kí ni tó fà á tẹ́lómi fi máa ń ya pálapàla, tá a wá dáyé, tá a wá ya nǹkan kí nǹkan lóríṣiríṣi. Ó ní àwọn òbí tí wọ́n bí ọmọ náà, bàbá rẹ̀ àti ìyá rẹ̀, orí ohun tí àwọn ọmọ yìí tó dé yìí tí wọ́n bá bá àwọn méjèèjì sí, orí ẹ̀ náà làwọn náà faramọ́. Àbí pé ohun táwọn méjèèjì bá lè kọ́ àwọn ọmọ yìí, ohun tó bá ti kọ́ wọn, òun náà ni wọ́n faramọ́, ni wọ́n máa ṣe. Ìdàn kọ́mọ yàyàkúyà ni kò kó lọ́wọ́ ara rẹ̀, bal ọwọ́ ta ló ti kó?
Ó kó lọ́wọ́ òbí, èyí tó pọ̀ ńbẹ̀ ó kó lọ́wọ́ òbí. Àmọ́ yóò máa wá ṣẹlẹ̀, yóò máa wá so pọ̀, sayakunu manat aw manutan bil, yóò máa so pọ̀ pẹ̀lú kádàrà, bil qadar wal qada, yóò máa so pọ̀ pẹ̀lú ara wọn, nítorí kádàrà kó wà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ntọ́lọ́hun gbé fún wa tó gbé wálé ayé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run náà ló nídìí gbogbo ẹ̀, òun náà ló sì ní gbogbo ẹ̀. Kádàrà burú, Ọlọ́run dákun má jẹ́ ó ṣẹ lórí àwọn ọmọ wa. Ire ire ni kọ́lọ́n jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n máa rí. Bákan náà, nínú tó yẹ ká tuntun mọ̀ níbi àníyàn yìí, òun náà ni pé mo fẹ́ tọ́mọ mi istijabatan li amrillah azza wa jal. Mo fẹ́ tọ́mọ mi láti máa jẹ́ pé àṣẹ Ọlọ́run, torí pé Ọlọ́run ló pa wá láṣẹ pé ká tọ́ wọn mọ́ wa. Ló fi ní yá ayyuhal ladhina amanu qu anfusakum wa ahlikumun nara. Ọlọ́run ní ẹ̀yin èèyàn, ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín, ẹ dáàbò bo ara yín níbi iná, ẹ sì dáàbò bo àwọn ọmọ yín níbi iná. Ẹ má ṣe àwọn ọmọ yín lọ́mọ iná. Jásí pé bí a bá fi ọmọ ńlẹ̀ tá a bá tọ́ ọmọ, ó dọmọkọ́mọ yíyàkúyà. A gbọ́dọ̀ jáwọ́ ọmọ wa kalẹ̀ láì tọ́ wọn, a gbọ́dọ̀ bójútó wọn. Bákan náà, a tọ́ ọmọ nítorí kíni? Torí pé iqtida'an lil anbiya, àwọn ànábì Ọlọ́run, bí wọ́n ti jẹ́ ànábì Ọlọ́run tó, wọ́n lè jòkó tẹ́tẹ́rẹ́tẹ́ kí wọ́n fẹ̀yìn tí Ọlọ́run pé Ọlọ́run ó kúkú tiẹ̀ bá mi tọ́ ọmọ mi, ọmọ mi ó dirú digba láì ṣe nǹkan kan lára rẹ̀. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ ni wọn ò ṣayé wọn bẹ́ẹ̀. Àwọn náà di kàkà, wọ́n di kúkú lórí títọ́ ọmọ wọn ni wọ́n sì bójútó àwọn ọmọ wọn. Ẹ gbọ́ lọ́pọ̀lọpọ̀ lọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run lóríṣiríṣi. Al-Qur'ani mú ọ̀pọ̀lọpọ̀ wá fún wa lórí ẹ̀ nípa àwọn ọmọ, bí wọ́n ti dúró, bí wọ́n ti tọ́ wọn ọmọ. Ẹ wà nábì Yakuba alayhi salatu wa salam tó fi sọ fún ọmọ pé ma ta'buduna min ba'di. Ẹ̀rí èyí wọn náà, ara tẹ́rbíà náà ni, ara títọ́ ọmọ lèyí wọn náà jẹ́. Ìzàn àwọn ànábì Ọlọ́run ò fi àwọn ọmọ wọn lẹ̀. Ìzàn kayfa nahnu natruku awladana, báwo làwa ó ṣe gbà wá fún ọmọ wọn lẹ̀? Àwa èèyàn lásán tá a jẹ́ ànábì Ọlọ́run tá a ní bójútó wọn. Àwọn ànábì Ọlọ́run bójútó àwọn ọmọ wọn. Ìdàn àwa náà gbọ́dọ̀ ṣe kíni? A gbọ́dọ̀ bójútó wọn. Ó dọ̀rọ̀ yẹn. Bákan náà, a gbọ́dọ̀ ṣiṣẹ́ yìí torí pé min khisalil mu'minin, ìbẹ̀ nù wà àwọn mùmìnì, àwọn mùmìnì ní máa ń tọ́ ọmọ dáadáa. Àwa náà gbọ́dọ̀ ṣe kíni? A gbọ́dọ̀ gbìyànjú ká tọ́ àwọn ọmọ wa nítorí káwa náà lè jẹ́ mùmìnì. Ìdàn gbogbo ẹni bá fi ọmọ rẹ̀ fi ráre tí ò tọ́ ọmọ rẹ̀, tó fọmọ rẹ̀ fi ráre, tó ráyè rẹ̀, tó sì wà nípò bẹ́ẹ̀, tó sì ní ọlá bẹ́ẹ̀ lọ́wọ́, tó wá fi ráre lásán wípé ọmọ kíni kí la fẹ́ fọmọ ṣe, tó sì ń bí, lasta mu'minan. Ìdàn ó jẹ́ mùmìnì gbà ní, ó jẹ́ mùmìnì o, torí pé ó róréró àwọn ọmọ tó ń bí. Tá a sì mọ̀ wípé ẹni tá ń pè ní mùmìnì náà lẹni tí ń fẹ́re fẹ́nì kejì rẹ̀ bí ti ń fẹ́ fúnra ara rẹ̀ bákan náà. Mùmìnì balẹ̀ jẹ́ o, wàlàkì ìgbà tó wá jẹ́ mùmìnì tó tọ́mọ rẹ̀, jẹ́ pé òun balẹ̀ jẹ́ nìyẹn, ó ti kó dáíràtul iman al-imaniya, ó ti kó ti jáde kó nú ẹ̀, ó sì ń bẹ̀ mọ́ ń gbà ní. Zan min huna, a mọ̀ tọ́mọ wa nítorí pé ń bẹ nínú àwọn ẹni rẹ̀, àwọn mùmìnì a mọ̀ tọ́mọ rẹ̀ ni wọ́n fi ọmọ fi ṣeré. Ẹ̀rí. Bákan náà, títọ́ àwọn ọmọ yìí náà ló lè jẹ́ kí wọ́n kó ìròyìn kan nínú ìròyìn àwọn méje tí Ọlọ́run ó ṣe kíni, tí ó kó sí abẹ́ bòjí rẹ̀ lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà. Àwọn méje kan bẹ ní pé abẹ́ bòjí Ọlọ́run ni wọ́n wà lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà, nígbà tí gbogbo ayé bá pa sófo kankan tí ò síjì kankan bẹ̀, tóòrùn sì ń tàn yeyeye tí mú gidi gan jọ́nà lọ́hùn. Àfáà mi, abẹ́ bòjí, abẹ́ àga àràṣí Ọlọ́run, àwọn méje kan bẹ tí Ọlọ́run fẹ́ kó wọn síbẹ̀ níjọ́nà lọ́hùn. Ìdàn àwa tọ́mọ wa nítorí kí kó lè máa bẹnu ọ̀kan nù àwọn méjèèjì èyí náà, tóun náà ó fi rí àǹfààní bálkìyàmà rẹ̀ bí ó ṣe gbà dáa. Torí pé ọmọ tá a bá tọ́ dáadáa, òun náà ni ó níwà rí o. Ọmọ tá a bá tọ́ dáadáa, òun náà ni ó ṣẹ̀sìn bó tó àti yẹ o. Ọmọ tá a bá tọ́ dáadáa, òun náà ni ó ṣiṣẹ́ rí láyé o, yóò sì máa retí ẹ̀san nínú sàárè àti ní gbangba wájú Ọlọ́run. Kí Ọlọ́run kó dákun kó yé àwọn ọmọ ẹnì kọ̀ọ̀kan wa. Ìdàn àlàyé tá a mú wá fúnra wa yìí, àníyàn ó ṣe pàtàkì lórí iṣẹ́ tá a bá ṣe. Ẹ jẹ́ á di àníyàn wa mú dáadáa, ẹ jẹ́ á dì mú lórí àwọn ọmọ wa. Ká má ní àníyàn táwọn ẹlòmíì ní. Àwọn ẹlòmíì àníyàn tí wọ́n níyàtò indahum kò ju owó lọ, kọ́mọ wa kó lówó. Wọn ò ní béèrè ń pè ǹjọ́ lẹ́sìn, wọn ò ní béèrè ń pè ǹjọ́ níwà, kásárì pé ọmọ ṣe kíni, ọmọ ní owó. Àwọn ẹlòmíì nìyẹn. Àwọn ẹlòmíì wọ́n kọ́ àwọn ọmọ wọn lẹ́sìn ojú méjì. Ẹ̀sìn ojú méjì báwo? Wọn ò ní tọ́ nítorí tọ́lọ́hun nìkan. Ẹ̀rí, wọn á tọ́ bí shirkiyat, wọn á fi ń tà ń pè ní shirkiyat, Ìfi nǹkan míì kún Ọlọ́run, wọn á fi tọ́ àwọn ọmọ wọn. Ẹ̀rí irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n ṣèyàn rí, wọn ò sì mọ̀ ní láti pilẹ̀, torí pé ọmọ tí a bí tá a fi lẹ̀kẹ̀ sí lọ́rùn, ọmọ tá a bí tá a so nǹkan sí lápá, ọmọ tá a bí tí a so nǹkan mọ́dì fún bí ilẹ̀kẹ̀, bí oríṣiríṣi àwọn nǹkan tá a mọ̀ ní. Ẹ̀rí irú ọmọ bẹ́ẹ̀, a ti fi hàn pé ìgbára lọ́lọ́run nìkan ò tó ṣayé fún yàn. A ti fi hàn rú ọmọ bẹ́ẹ̀ pé ìgbé ara lọ́lọ́run nìkan kò tó ṣayé fún yàn. Béèyàn ò bá sì fi ara ti Ọlọ́run nìkan, tí bá ń fara ti nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ó ti balẹ̀ jẹ́ léyìí tó pọ̀, ó ti balẹ̀ jẹ́. Ìtàn irú bàbá bẹ́ẹ̀ kò tún jẹ́ mùsùlùmí má, ó ti jáde kó nu Islam yanyan. Ẹ̀rí fàhádà, ìròyìn rẹ̀ ní mushrik, wal mushrik wal káfir fi darkil asfal minan nar. Àti mushriki, ẹni tí fi nǹkan míì kún Ọlọ́run, àti ẹni tó kọtọ Ọlọ́run yányán, àwọn méjèèjì, Ọlọ́run ní ààyè wọn lálkìyàmà inú náà ni. Ìsàn nítorí bẹ́ẹ̀, àfi ká tún àníyàn wa ṣe lórí àwọn ọmọ wa. Kọ́lọ́n kó dákun, Ọlọ́mọ sábà tọ́ wọn mọ́ náà. Wala la ilaha illallah, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillah wa salatu wa salam ala rasulillah. Salamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Adúpẹ́ fún Ọlọ́run, àtọrọ ìkẹ́ àti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Gẹ́gẹ́ bí àlàyé tí a bá ń bọ̀ wá fúnra wa lórí àwọn nǹkan tí a gbọ́dọ̀ palẹ̀ mọ́ láti dojúkọ àwọn ọmọ wa, àti pé àdójúkọ tó yẹ kí èèyàn ní níbi títọ́ àwọn ọmọ tá a bá ń bọ̀ wá. Àkọ́bẹ̀ ni pé ẹni tí ó bá tọ́mọ yóò máa tọ́mọ ní almahabbatu fil Islam, yóò nífẹ̀ẹ́ ọmọ tó fẹ́ tọ́ ni, yóò wá nífẹ̀ẹ́ rẹ̀ sí abẹ́ Islam ni, pé yóò nífẹ̀ẹ́ ní ìfẹ́ tí Islam ní ká ní síyàn, yàtọ̀ sí ìfẹ́ lásán. Bí ẹ bá fẹ́ fẹ́ràn yàn, á fẹ́ràn lillahi wa rasulihi. Èèyàn ó fẹ́ràn yàn nítorí tọ́lọ́hun ni, èèyàn ó fẹ́ràn yàn nítorí tọ́lọ́hun ni. Èèyàn gbọ́dọ̀ fẹ́ràn yàn nítorí nǹkan kan la, nítorí Ọlọ́run nìkan lèèyàn torí ẹ̀ fẹ́ràn yàn. Torí pé ẹni tó bá fẹ́ràn, tí ìbá ṣe pé ìfẹ́ yìí jẹ́ ti tọ́lọ́hun, tọ́ọ̀rọ̀ kankan mí sọ́dọ̀ ẹ̀ tó fi nífẹ̀ẹ́ sí, nígbà tí tọ́ọ̀rọ̀ kan rẹ̀ sọ́dọ̀ ẹ̀ tó bá padà wá rí i mọ́, ó súnmọ́ kọ́ ọmọ rí ń bẹ̀, ìfẹ́ ni yóò lọ, yóò kú dànù lásán ni, yóò kú dànù lásán ni. Ìdàn a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sí títọ́ ọmọ wa, a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sí ní bí Islam ṣe pa wá láṣẹ rẹ̀, ó ṣe pàtàkì. Àwọn tá a bá sì nífẹ̀ẹ́ sí yìí, àwa nífẹ̀ẹ́ sí ọmọ náà ju òfin tẹ́sìn gbé kalẹ̀ fún wa lọ. Ká sọ pé a nífẹ̀ẹ́ ọmọ ju òfin tẹ́sìn gbé kalẹ̀ fún wa lọ. Lápèjúwe, o nífẹ̀ẹ́ ọmọ rẹ débi pé o ò lè jí lásùbà kó lọ kírun. Ó wá ń rọkàn sí pé ọmọ yìí oorun ò tí ì tó láà. Tó sì gbọ́ tí ànábì ó ṣàlàyé fún wa nípa wípé ọmọ wa láti nǹkan bí ọdún 7 láti máa kọ́ nírun kíkí, ni ó ti máa lọ sí mọ́ṣáláṣí láti máa lọ bá wa kírun. Nígbà tí ọmọ yìí bá kọjá ọdún 7 tí ń bọ́ sí ọdún 10 tí ò bá lọ, ó ní àlù. Ọmọ rẹ ò kírun lọ́mọ ọdún 10, òòlù sábà fẹ́ tó ní sí ìtàn, ó ti nífẹ̀ẹ́ ọmọ rẹ ju ẹ̀sìn lọ nìyẹn. Èèyàn gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Èèyàn gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ẹ̀sìn lára ọmọ ẹni ju ọmọ pàápàá náà lọ, nífi ń dáa jùlọ. Ọmọ rẹ gbégbèsè tí ò da, ìhùwà tí ò dánú lé, ó lójú aṣọ tí Ìsìlámù ní a máa wọ̀. Ìsìlámù ó lójú aṣọ tó ní ká máa wọ̀. Ọmọ rẹ ò wọ aṣọ bẹ́ẹ̀, ìwọ̀kiwọ̀ ní ń wọ̀, ó wá ń wò oníran ọ̀tájí, ó pé sákìyèsí lórí ẹ̀ pé ṣe bí ohun tó wù ú nìyẹn. À, irúfẹ́ wo nìyẹn? Ìwọ jẹ́ mọ̀ pé ohun tó wù yẹn ò dáa, jẹ́ mọ̀ pé ohun tó wù yẹn Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀, jẹ́ mọ̀ pé ohun tó wù yẹn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó kọ̀ fún wa, ó ní ká má ṣe bẹ́ẹ̀.
Jẹ́sí pé o nífẹ̀ẹ́ sìn lára ọmọ rẹ̀ náà nù ni. Èèyàn gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sìn lára ọmọ ẹni pé á tọ́ sójú ọ̀nà ẹ̀sìn. Àbí wàá rí i pé nísìnyí ọmọ rẹ̀ ń lówó lọ́wọ́, nígbà tó wá lówó lọ́wọ́, bó ti lówó lọ́wọ́ náà ní mugbó, ní hùwàkuwà, ní ṣeun tí ọ̀dà káàkiri ayé. Ọ wá lè kọ̀ fún torí pé òun náà ní máa mówó fún ọ, náà ní máa ránṣọ fún ọ, náà ló ra mọ́tò fún ọ, ló kọ́lé fún ọ. Ọ wá lè kọ̀ pé ọmọ yìí ń tó ń ṣe yìí ọ̀dà, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀, Ànábì kọ̀ fún wa. Ó lè kọ̀ fún torí ìfẹ́ tó ní sí, torí ìfẹ́ kọ́rọ́dí, ìfẹ́ ohun tó ń gbà lọ́wọ́ rẹ̀ tó ní sí ni náà ni ó jẹ́ ó tájí kò kọ̀ fún. Irúfẹ́ bẹ́ẹ̀ kọ́ ni Islam sọ fún wa o. Ipa ní sí kékeré ẹni tí ń tọ́yàn kó ní sí o, kò rí bẹ́ẹ̀ o. Then ìfẹ́ tó ń pé ọmọ fi ọ̀rọ̀ ẹ̀sìn, ọmọ fi ọ̀rọ̀ ẹ̀sìn fi hàn án pé ntọ́lọ́hun fẹ́ ni, ntọ́lọ́hun kọ̀ ni. Ẹni tó fẹ́ tọ́yàn ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Bákan náà, ẹni tó fẹ́ tọ́yàn nínú tó yẹ kó tún rí bákan náà ni pé àrífkù fi tarbiya al-islamiyya. Èyí ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni, èyí ó ṣe rífkù. Àrífkù bá náà yé, èyí ó ṣe sùúrù pẹ̀lẹ́ ní tẹ́ à ń tọ́. Ẹ̀rí wa'mur ahlaka bis-salat wastabir 'alayha. Rífkù ni, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni, òun méjèèjì ni ó so papọ̀ mọ́ ohun tá à ń pè ní sùúrù. Èyàn ó ní sùúrù níbi ọmọ títọ́. Kì í ṣe pé ọmọ náà bá sí nǹkan ṣe lẹ́ẹ̀kan náà ó di gbòò gbà lẹ́ẹ̀kan náà, lálàlà, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Àdánwò tá a kó sí lọ́dọ̀ wa òun náà nù ni. A lè ṣe sùúrù fún ọmọ wa láti kọ́ wọn, láti pè wọn sákèésì. Ká tó lù ú, ǹjẹ́ a ti kọ́ náà ká tó lù ú? Kódà àfa kan ẹni Ọlọ́run kan jámọ̀ wípé gbogbo ẹni tí ò bá tọ́mọ rẹ̀ nígbà tọ́mọ bá ti ní ọdún 7, tí ò fi irun fi kọ́, tí ò ṣakitiyan lórí ẹ̀, kọ́mọ mú lọ mọ́ṣáláṣí, kọ́mọ kó bá ti ń ṣàlọ̀ lágbà, bá a ti ń kírun gbà ní mọ́ṣáláṣí, àwọn ọ̀run ọ̀rọ̀ yàn, bá a ti ń pèrun gbà, bá a ti ń gbé ìkọ́ ọmọ gbà, kó mọ̀ kọ́ láti nǹkan bí ọdún 7 bẹ́ẹ̀ tó kọ́ bẹ́ẹ̀, àbí òun kọ́ nídàkúrekú, ńgbà kan ò ráyè, ńgbà mí ò ráyè, lọmọ náà wá ṣe bẹ́ẹ̀ fi ní ọdún 10 ló wá yọgi wá bẹ̀rẹ̀ sí lù ú. Àwọn ní oúnjẹ bí Ọlọ́run ni o. Ọmọ ẹ kọ́ ló nídìí sí gíngbà náà, ìwọ bàbá gangan ló nídìí sọ́rẹ́. Bẹ́ẹ̀ yẹn bá lù ọ ní ayé ń bí, àwọn màláíkà wọ́n lù ọ nù sàré o. Bọ́ bá gbagi nù sàré, ó gbagi gbájú Ọlọ́run o. Torí pé ìwọ ló ti fi ọdún 7 ní firáre tọ́ ti ṣe kíni, ọdún 3 firáre. Torí wọn lẹ́yìn ìgbà tó bá ti ní ọdún 7 láti bẹ̀rẹ̀ sí máa kọ́ nírun, láti bẹ̀rẹ̀ sí máa kọ́ ní dáadáa ṣíṣe látọdún 7. Ìwọ ló fi ọdún 3 firáre tó o kọ́, o fún nípìnlẹ̀, kò ní àsás, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ nǹkan náà lójijì, ó rí i pé ọmọ náà kò ní rí ṣe. Àfi pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn ọmọ wa níbi ká kọ́ wọn ní ẹ̀sìn. Torí pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní inna Allaha rafiqun yuhibbu rifq fil amri kulli. Ẹ̀rí, ó ní ká ṣe nǹkan pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ̀rí, ká má ṣe gidigidi nínú ẹ̀. Bákan náà, ẹni tí ó bá tọ́mọ, ó gbọ́dọ̀ tọ́mọ pẹ̀lú tawazun fil manhaj islami. Kí ni tawazun? Ìfi nǹkan síra wọn tí ó máa ṣe dédé ara wọn, yóò máa wọ́n dọ́gbadọ́gba, yóò máa wọn nǹkan náà dọ́gbadọ́gba, ẹ̀rí, yóò máa gbé sí wọn tún wọn sí. Àtawazun, ọmọ wa ò gbọ́dọ̀ jẹ́, kò gbọ́dọ̀ ṣẹ̀sìn bó ti wù yẹ́bẹyẹ̀bẹ, ó gbọ́dọ̀ ṣẹ̀sìn níwọ̀n tún wọ̀n sí bọ́lá ti sọ fún wa pé ká ṣe. Ẹ̀rí, ẹ̀sìn náà kó má lè kọjá ohun tọ́lọ́hun ní ká ṣe o, má kọjá ohun tọ́lọ́hun ní ká ṣe lórí ẹ̀sìn ẹ̀. Al-Qur'an ti là kalẹ̀ fún wa, Ànábì Muhammad sallam ó ti ṣàlàyé ibi tá a ṣe dé fún wa. Ohun tọ́lọ́hun ní ká ṣe inú ẹ̀sìn, má lọ bẹ̀, má kọjá bẹ̀. Bákan náà, kó má wálẹ̀ kó kọjá ohun tọ́lọ́hun ní ká ṣe la, ó gbọ́dọ̀ máa wà níwọ̀ntúnwọ̀nsì, yóò máa ṣe déédéé nínú ẹ̀sìn, òní fi ń dáa jùlọ. Ẹni tó wá fẹ́ kọ́mọ lẹ́sìn yóò kọ́mọ ní ìwà bẹ́ẹ̀, kó mọ́ kọ́mọ ní kọ́kíkọ́ nínú ẹ̀sìn, kó wá lé kankankankan débi pé kò wá ní nífẹ̀ẹ́ èèyàn, kò nífẹ̀ẹ́ èèyàn, kò ní mọ ẹ̀tọ́ ẹlòmíì mọ́, yóò mọ̀ wá pa gbogbo ẹ̀pọ̀, yóò sọ di kankan náà. Là, a gbọ́dọ̀ jẹ́ kí ọmọ dá ẹ̀tọ́ kọ̀ọ̀kan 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 kó dá a mọ̀, kó mẹ̀tọ́ ìyẹ́ ẹ̀, bí ó ti lò pa pẹ̀lú ìyẹ́ ẹ̀, bí ó ti lò pa pẹ̀lú bàbá ẹ̀, ẹ̀tọ́ ti ọmọ pàápàá fúnra rẹ̀, ẹ̀tọ́ àwọn àbúrò ẹ̀, ẹ̀tọ́ àwọn ẹ̀gbọ́n, gbogbo ẹ̀ pápátá ọmọ gbọ́dọ̀ mọ̀. Ẹ̀rí, inú ẹ̀ náà ni ìwà ń bẹ. Kí Ọlọ́run kó dákun, Ọlọ́run ṣáà kọ́ ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe. Bákan náà, almasuliya fi tanshiyati al-islamiyya. Ẹ̀rí, àwọn ẹni tó fẹ́ tọ́yàn, wọ́n rẹ̀ pé títọ́ tí mò ń tọ́ yìí o, masuliya, responsibility yìí, ọrùn rẹ ní bẹ. Bàbá kọ̀ọ̀kan gbọ́dọ̀ mọ̀ pé responsibility kọ́mọ yè láyé, ọrùn bàbá ní bẹ. Wọ́n sì bí ọ ohun tá a bá pè ní responsibility, ìwọ ló jọ̀gá ẹ̀, ìwọ la ṣíwájú ẹ̀, ìwọ ló ní lọ́wọ́. Ọwọ́ òbí ni títọ́ ọmọ wà, ọwọ́ òbí ni títọ́ ọmọ wà. Bàbá wà láyé, ìyá wà láyé, títọ́ ọmọ ẹ̀, má gbé sọ́wọ́ àbúrò ẹ̀, má gbé sọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀, kó wà lọ́wọ́ tiẹ̀ náà, kó wà lọ́wọ́ bàbá, bẹ́ẹ̀ sì ni kó wà lọ́wọ́ ìyá, òní fi ń dáa jùlọ. Àmọ́ wà lọ gbé tọ́ ọmọ, ó gbé sọ́wọ́ ẹlòmíì tó tí wọn náà sì wà láyé, wà lọ gbé sọ́dọ̀ ẹlòmíì lọ́hùn, tí ibi tó wà lọ gbé sí tó wà burú jáì, kì í kírun, kì í gbàwẹ̀, kò lẹ́sìn ń bẹ̀.
Tí kàn ń lọ lásán pòun lásán ni, Ọlọ́run ó bí ẹ o. Gbogbo àwa tá a fi àwọn ọmọ wa sọ́dọ̀ ẹlòmíì tí wọn ò lè yọ̀ǹda fọ́mọ kó lẹ́sìn, wọn ò lè yọ̀ǹda fọ́mọ kó kírun, kó ṣe dáadáa, gbà pé Ọlọ́run ó bí wa, Ọlọ́run ó bí wa. Tá a bá wà láyé, èèyàn ó bí wa pé ńgbà tó mọ náà bá ya ń kírun, kọ́lọ́mọjọ ọmọ wa ọ̀dàkùnmọ́jẹ wọn ya ń kírun. Èèyàn ó bí wa ńgbà nì, Ọlọ́run pàápàá yóò bí ọ láyé. Wọ́n bá kó láyé tán, Ọlọ́run tó padà bí ọ lálẹ́ kìámà. Dáadáa ọmọ wa, ọwọ́ wa náà ní bẹ, àwọn náà fẹ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ gbìyànjú lórí ẹ̀, ká ṣùgbọ́n kìtìyàn tá a ṣe ń bẹ̀. Bákan náà, ẹni tí ó bá tọ́yàn láyé, ó gbọ́dọ̀ tọ́ lórí adlu, lórí déédé, lórí déédé, ó gbọ́dọ̀ tọ́ pẹ̀lú déédé. Ó mìíràn tí ìtàn Nábì wa Muhammad kan sallallahu alayhi wa sallam. Jọ́kan ni wọ́n ní ruwiya ibn Abi Dunya an la Hasan qala bainama Rasulullahi sallallahu alayhi wa sallam yuhaddithu ashabahu idh ja'a sabiyyun hatta intaha ila abihi. Ó láàrin ìgbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ń bá wọn sọ̀rọ̀, ń bá wọn sàábì rẹ̀, ń bá wọn sọ̀rọ̀ níjọ́ náà lọ́hùn. Idh ja'a sabiyyun, lọ́mọdékùnrin kan bá dé, mọ́kẹ́ ọkùnrin kan ó dé, títí ọmọ náà lọ sọ́dọ̀ bàbá rẹ̀, fi nahiyati alqawm, ẹ̀rí ó lọ sọ́dọ̀ ya ọ̀dọ̀ bàbá rẹ̀. Gbà tó débẹ̀ wá sí kíni, bàbá náà fọwọ́ pa ọmọ náà lérí. Famasaha ra'sahu wa aq'adahu ala fakhzihi al-yumna. Bàbá náà fọwọ́ pa ọmọ náà lórí, ọmọ mi káàbọ̀. Nígbà tó fọwọ́ pa lórí tán, ó bá gbé jòkó sórí itan rẹ̀ ọ̀tún, ló gbé ọmọ náà jòkó sí. Qala falabitha qalilan, ó ní ó ṣe nígbà díẹ̀ sí bákan náà, lásìkò díẹ̀ sí ọmọ náà bẹ́ẹ̀ kò tí ì kó ń bẹ́ o. Faja'ati ibnatun lahu, ibẹ̀ ni ọmọ rẹ̀ obìnrin ló dé. Ọkùnrin ló wá tẹ́lẹ̀ o, sọ̀bíyù ọkùnrin nìyẹn o, ló wá tẹ́lẹ̀ o, ló gbé sórí itan rẹ̀ ọ̀tún o. Nígbà tó yá, obìnrin dé. Gbà tóbìnrin lọ́dọ̀ rẹ̀, ẹ̀rí ó dọ́dọ̀ bàbá kan tàwí náà, famasaha ra'saha, bàbá yìí wá fọwọ́ pa ọmọbìnrin náà, ó fọwọ́ pa lérí. Wa aq'adaha fil ard, nígbà tó fọwọ́ pa lára tán bù ṣe, ó gbé jòkó sílẹ̀ ẹlẹ̀, ó gbé ọmọbìnrin náà jòkó sílẹ̀ ẹlẹ̀. Ẹ̀rí faqala rasulullahi sallallahu alayhi wa sallam, ànábì bá fún lésì wípé fahalla ala fakhzika al-ukhra, a èyí tí tó ṣe bẹ́ẹ̀, ọmọ yìí tó gbé kalẹ̀ sílẹ̀ lẹ̀ yìí, ó bá sì gbé òun náà sórí itan rẹ̀ kejì ni. Ó ti gbé ọkùnrin sítan rẹ̀ ti ọ̀tún, gbàtóbìnrin dé tó ṣe fún un náà, ó sì gbé òun náà jòkó sí itan rẹ̀ ìkejì, bó ti ṣe náà lónìí. Fahamalaha ala fakhzihi al-ukhra, bàbá ní bá ṣe kí ni o, bá gbé ọmọ náà lẹ́ẹ̀kan náà, ó gbé sórí itan rẹ̀ kejì. Faqala sallallahu alayhi wa sallam al'ana adalta, sallallahu alayhi wa sallam. Ànábì ó sọ fún mi pé nísìnyí ló ṣe dédé, nísìnyí ló ṣe kíni, ló ṣe dédé. Ìdán a gbọ́dọ̀ ṣe dédé láàrin àwọn ọmọ wa, a gbọ́dọ̀ ṣe dédé. Ìhun tá bá a ti ṣe fọ́kùnrin, bẹ́ẹ̀ náà ni ká ṣe fóbìnrin. Nínú àwọn ẹ̀tọ́ tó yẹ obìnrin, ẹjá fún un náà lẹ́tọ̀ọ́ rẹ̀, ká fún níwọ̀ rẹ̀, ká tọ́ ọmọ náà dọ́gbadọ́gba, ká má nífẹ̀ẹ́ ọ̀kan jù kan lọ. Bí ìkan ò bá tí mọ mú wálé ní, yóò wá mú wá lọ́la tá a bá tọ́ rí. Bí kan ò bá tí lẹ́sìn dáadáa lé ní, tá a bójú tó tá à ń tọ́ dáadáa, yóò lẹ́sìn insha Allah. Ìdàn ká má já kàn níbi àwọn ọmọ wa. Ọlọ́run ló mọ ohun tó fi pamọ́ sí wọn lára lẹ́yọkọ̀ọ̀kan lẹ́yọkọ̀ọ̀kan bẹ́ẹ̀, ó dọwọ́ kó wa wa. Bákan náà, lára àwọn tí a gbọ́dọ̀ ní níbi tó tó àwọn ọmọ wa, òun náà ni asọ́br fi nahji tarbawiyi islami. Ìyẹn gbọ́dọ̀ ṣe sùúrù níbi tọ́ ọmọ, ìyẹn gbọ́dọ̀ kánjú fi tọ́mọ, ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó ṣe gbogbo àwa tá ń tọ́yàn, tá a jẹ́ bàbá àbẹ́yìí tá a jẹ́ ìyá, ẹ dákun, ẹ jẹ́ á ṣe sùúrù lọ́pọ̀lọpọ̀ ká fi tọ́ ọmọ wa, ká ṣe sùúrù, torí pé àìmọ́ ní sùúrù ó ba ọ̀pọ̀lọpọ̀ títọ́ ọmọ mi jẹ́. Ọmọ mi ò lè gbélé pẹ̀lú bàbá rẹ̀, ó ti fi agídí, ó ti fi lé ọmọ dànù síta, ọmọ náà ti dọmọ ọlọ́mọ, ó ti bá wọn ọ̀rẹ́ rẹ̀, ó ti bá wọn lọ, ó ti bẹ̀ dẹni tí ń mugbó, ó ti bẹ̀ dẹni tí ń ṣàbẹ̀, ó ti bẹ̀ dẹni tí ń ṣe wúruwúru káàkiri ayé. Àbí ọmọ mi, àyà rẹ̀ ó máa já, kò ní lè sọ̀rọ̀ pẹ̀lú bàbá rẹ̀, kò ní lè sọ ohun tí ń fẹ́ pẹ̀lú ìyá rẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ á padà ń bẹ̀, ẹ má jẹ́ àhùwà tí ò dáa pẹ̀lú àwọn ọmọ wa, ẹ jẹ́ á tọ́ wọn nítorí tó wà dáadáa. Kí Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́ṣá kọ́ ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe. Ẹ wá títọ́ tí ẹ̀sìn ó ṣe pàtàkì, ẹ̀yin jàmáà wa. Ẹ jẹ́ á kọ́ ọmọ wa pẹ̀lú wà dáadáa, ká fi ìwà rí fi kọ́ wọn nínú ẹ̀sìn. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé ẹ jẹ́ á gbin àkídà sí wọn lẹ́mìí, ká gbin ìmọ̀ Ọlọ́run lọ́kan sí àwọn ọmọ wa lẹ́mìí, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ̀rí ká fi Ọlọ́run fi mọ̀ wọ́n. Ọ̀nà tá a gbà fi ẹ̀mí ìmọ̀ Ọlọ́run lọ́kan sọ́kàn ọmọ wa ní pé Àwọn ọmọ wa, ẹ jẹ́ mọ̀ pé àwa náà tá a jóbi tá a bí wọn àdálé ayé wa, Ọlọ́run ló rán wa wáyé. Al-khaliqu huwa Allah. Ẹ jẹ́ mọ̀ bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà tá a bá mọ̀ bẹ́ẹ̀ tá a sì fi kọ́ wọn bẹ́ẹ̀, gbogbo kájẹ ká mu wa, ká gbà pé Ọlọ́run ní í ṣe é. Tó o bá lówó lọ́wọ́ tó fún ọmọ rẹ, tó bá ní bàbá mi fún mi lówó, à sọ wípé òun kọ́ lòun fún ọ, Ọlọ́run ló fún ọ lówó, èmi kọ́ sí lọ́lọ́run. Ọlọ́run ló, ìwà kan ló hù, iṣẹ́ kan ló ṣe, àbí pé o tiẹ̀ hùwà kan, o ṣe nǹkan kan, Ọlọ́run ti nígbà tóun ti dá ọ nì, jíjẹ múmu rẹ ń bẹ lọ́dọ̀ òun Ọlọ́run, jíjẹ múmu rẹ ń bẹ lọ́dọ̀ òun Ọlọ́run, ìwà rẹ dáadáa tó hù nì, òun mọ̀ fi san ẹlẹ́sàn àdìpèlé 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 ẹ̀san rẹ ni. Bẹ́ẹ̀ bá sì hùwà tí ò da, ẹ̀ ó sọ fọ́mọ pé à Allahu shahid, Ọlọ́run jẹ́rìí sí ohun tó ń ṣe yẹn o, Ọlọ́run rí ọ, ó rí wà tó ń hù tí ò da o, mọ̀ pé ojú kan bẹ ní kọ̀rọ̀ téèyàn ò rí tí ń rí ni, ká fi mọ̀ ọmọ bẹ́ẹ̀. Ẹ̀rí bákan náà, ká jìnnà sí ìkọ́ wọn mọ ní ìwà ẹbọ, ká jìnnà sí ohun tí ò da ni. Báwo la ṣe gbà jìnnà sí? Ká má jẹ́ kí ọmọ lọ síbi tí wọ́n ti ń ṣe ẹbọ, àwọn ọmọ gbọ́dọ̀ lọ síbẹ̀. Àwọn kẹsẹ̀tì ohun tó bá jẹ mọ́ nǹkan ẹbọ, wọn gbọ́dọ̀ máa wò ó. Àwọn wà tó jẹ mọ́ nǹkan fi nǹkan míì kún Ọlọ́run, wọn gbọ́dọ̀ jìnnà sí bí èyí tí mo sọ lẹ́ẹ̀kan nì. Nígbà tó ń kọ́ ọmọ rẹ̀ tó sọ pé kó máa jẹ kinní yìí, kinní tí ń jẹ yìí, tó wá fún ní gbólóhùn kan sórí ẹ̀ ń pé ń bá ti ń jẹ, ọmọ náà yóò ní làákàyè. À tó gbé làákàyè, kẹ́yàn ní làákàyè, ó gbé kúrò lára Ọlọ́run pé látara ohun tí ń jẹ ẹni ó fi ní làákàyè. Gbà pé o ti ń yí ojú rẹ̀ kúrò lára Ọlọ́run ni, ó fẹ́ jẹ́ ó dá Ọlọ́run mà, ó fẹ́ jẹ́ ó dá Ọlọ́run mà. Ọ̀ nísìn ìsànù gbogbo nǹkan ó gbọ́dọ̀ máa fi tì sọ́dọ̀ Ọlọ́run lára ọmọ. Ìwé la fi ń kọ́ ọmọ ní àkídà, ní ìmọ̀ Ọlọ́run lọ́kàn. Bákan náà, a tún kọ́ ọmọ ní ìbáàdà, bá a ti ń ṣẹ̀sìn, a kọ́ ọmọ ní ìbáàdà. Aago òrùn tó, a lọ kírun, kò sí nǹkan lọ́wọ́ ẹni, àdúrà ni ẹjẹ́ á ṣe. Ó lóun fẹ́ ṣe nǹkan báyìí, ẹjẹ́ á ṣe istikhara. Ẹ má jẹ́ àlọ́lé aláwọ̀, ẹ má jẹ́ àlọ́ yẹ̀ wò. Gbogbo yín wọn ni a fi ń kọ́ ọmọ ní ìbáàdà ni, a fi ń kọ́ ọmọ lẹ́sìn ni. Ó ṣe pàtàkì kí Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sá gba àdúrà ẹnì kọ̀ọ̀kan wa. La ilaha illallah, tóbi Ọlọ́run, alájẹ kan oṣù Ọlọ́run. Lára àwọn nǹkan tó yẹ ká kọ́ ọmọ wa bákan náà, ká kọ́ wọn ní adhkar, ta'limul atfal adhkar as-sabah wal masa, ká kọ́ wọn ní dhikiri, ká sì sọ pàtàkì àti tóbi àǹfààní tí ń bẹ níbi adhkar, ká sọ fún ọmọ wa. Ẹ̀rí, nítorí pé ẹni tó bá jí lójúmọ́ tí ò ṣe dhikir, tí ò ṣe adhkar ní sọ̀bàhíyà ọmọ sàáyà tí ò ṣe, bíi pé ó fi inú ara rẹ̀ ó fi ṣòfò nìní. Gbogbo àwọn ẹ̀mí Kẹ́mí míì tí ń bẹ láyé tọ́lọ́run dá pẹ̀lú wa, bọ́lọ́run ti dá wa ló tún dá àwọn ẹ̀mí míì, jẹ́ kọ́ ọmọ náà mọ̀ bẹ́ẹ̀ pé ó tún dá ẹ̀mí míì yàtọ̀ sáwa nìkan, yàtọ̀ sáwa tó dá. Lọ́pàá tá a bá ti ṣe àdìkárù yẹn, àwọn ẹ̀mí yẹn yóò ra àǹfààní, yóò ráyè láti wọnú ara wa. Wa idha dakhalat hadhihi al-anfus, báwọn ẹ̀mí bá lè wọnú ara èèyàn, kò ní hùwà rí ń bẹ̀ o, kò ní hùwà rí ń bẹ̀ o. Yóò palẹ̀ ọpọlọ rẹ̀ mọ́, yóò sọ ọpọlọ náà di nǹkan míì. Àwọn ẹ̀mí yìí ni wọ́n mọ darí ẹ̀ ní daríkídarí. Àwọn ẹ̀mí yìí ló lè sọ di asínwín, wọ́n lè sọ di wèrè, wọ́n lè sọ di ìdàkudà, wọ́n lè gba ọpọlọ tí fi ń kàwé lọ́wọ́ rẹ̀, wọ́n lè gbà láàfíà lọ́dọ̀ rẹ̀ tí ò ní láàfíà lò mọ́. Ìdánilátara látara bẹ́ẹ̀, ọmọ náà ó nífẹ̀ẹ́ sí àti máa ṣe dhikr, láti máa ṣe adhkar. Ẹ̀rí, ó ṣe pàtàkì nítorí pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní idha kana janahul layl aw amsaytum fakuffu subyanakum fa inna shayatin tantashiru hina'izin fa idha zahaba sa'a min al-layli fakhulluhum. Àdìsá Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó sọ fún àwọn èèyàn wípé àwọn sàábì rẹ̀, ó ní bílẹ̀ bá ṣú, bílẹ̀ bá ti ṣú, gbókù bá kù, ẹ̀rí, ó ní ẹ gbá àwọn ọmọ yín, ẹ gbá wọn mú, ẹ fà wọn mọ́ra, torí pé òru ní àwọn ṣàyàtún máa ń fọ́n túká ní nǹkan bí aago 7 àṣálẹ́ nì, wọ́n máa ń fọ́n túká lóru. Ìdán ẹ gbá wọn mú, ẹ fà wọn mọ́ra, ẹ̀rí, tó bá ṣe sàdíẹ̀ ẹ tú wọn lẹ̀. Ìdán tí zikir bá wà ń bẹ̀, tá bá ṣe azkar dáadáa, masha Allah, ẹ rí i pé ọmọ wà dáadáa, kò ní sí wàhálà kankan. Ẹ jẹ́ kó ọmọ máa azkar. Bá ti máa azkar ni, èyí wọn ò ní jẹ́ ọmọ wọ́n káàkiri aláwo, kò ní gbó ogùsọ̀ ìkan káàkiri aláwo kan, kò ní gbó ọṣẹ kan tí ó fi wẹ̀ kó tún lè tajà káàkiri. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ kò ní gbó nǹkan mi, yóò jòkó sáyé ẹ̀jẹ̀, kò ní lọ yẹ nǹkan wò, torí pé nígbà tí wàhálà kan bá ba, kò ní lọ yẹ nǹkan wò. Ẹ dákun, ẹ jẹ́ kó ọmọ ní azkar. Ta'lim al-atfal min sin mubakira hubu tawhid wa sunna. Mo ti sọ lẹ́ẹ̀kan ni, ká kọ́ wọn ní bá a ti mọ Ọlọ́run gbà, bá a ti mọ Ọlọ́run lẹ́yọ̀ kan ṣoṣo, ká kọ́ wọn láti kékeré, ká kọ́ wọn ní irun kíkí láti kékeré, ká kọ́ wọn ládùúà ṣíṣe, bá a ti yan náfìlà tájò kólẹ̀ tá ṣàdúà, ká kọ́ ọmọ láti kékeré.
Kódà ká kọ́ wọn ní sọ̀látù ẹ̀yàn kìyàmù layl, ká yẹ kọ́ wọn mọ́ wa mọ̀, ká kọ́ wọn. Bá a bá ń jí tí wọn bá tiẹ̀ ṣe, káwọn náà máa jí pẹ̀lú wa. Kí wọ́n máa bẹ̀rẹ̀ pé bàbá kí ló ń ṣe rí, ìyá mi kí lẹ̀ ń ṣe rí, à ń ṣàdúrà òru ni, à ń yan náfìlà òru ni. Àǹfààní wo ló ní? Ó láǹfààní báyìí, ó láǹfààní báyìí, ó láǹfààní báyìí. Kódà kó tiẹ̀ má béèrè, wọ́n lọ́ọ́ ka gbogbo ẹ̀ fún un. Látara bẹ́ẹ̀, ó rí pé ọmọ náà yóò ṣe kíni, òun náà yóò bẹ̀rẹ̀ sí máa ṣe irú nǹkan bẹ́ẹ̀, irú iṣẹ́ bẹ́ẹ̀ yóò bẹ̀rẹ̀ sí máa ṣe. Ìdán nítorí bẹ́ẹ̀ ni pé látara ohun tí a tún kọ́ wọn wa ni pé ta'widuhum alal basmala inda kulli fi'lin. A kọ́ wọn ní bisimilahi Rahman rahim gbogbo ohun tí wọ́n fẹ́ ṣe, gbogbo ohun tí ń jẹ́ adhkar pátá, bisimilahi Rahman rahim, èyí tí ó fi jáde kó lé, èyí tí ó fi lọ ọjà, èyí tí ó fi wọ káà, gbogbo ẹ̀yányán ó yẹ ká gbìyànjú. Àwa ni mọ̀sùlùmí rẹ̀ ń bẹ lọ́rùn rẹ̀, responsibility rẹ̀ ọrùn wa ní bẹ o. Àwa tá a jóbi la gbọ́dọ̀ ṣe, ọ̀rọ̀ yàn ni. Ló fi dáa jù kí gbogbo ọmọ kọ̀ọ̀kan kó ṣe kíni, kó wọ ohun tá à ń pè nílé kéwú. Gbogbo ọmọ kọ̀ọ̀kan gbọ́dọ̀ wọlé kéwú. Bẹ́ẹ̀ náà bá wò ó, ẹ rí i pé wọ́n á máa sọ wọ́n pé gbogbo ọmọ gbọ́dọ̀ lọ léèwé, nítorí pé kíni, gbogbo àwọn iṣẹ́ tó kù tá a fẹ́ kọ́, ẹ̀rí orí iléèwé lójú òkólé. Bọ́mọ bá ti lọ léèwé, kí dandan kọ́ ni kó di akọ̀wé. Ìgbà tó lọ léèwé nì, yóò kọ́ ando, yóò kọ́ gbogbo bá a ti ń kà, bá a ti ń kọ́, bá a ti ń sọ, yóò kọ́ lédè ìbò. Bó bá wá débi iṣẹ́ rẹ̀, iṣẹ́ ni yóò rọrùn fún. Bẹ́ẹ̀ náà tún ni gbogbo ọmọ gbọ́dọ̀ lọ lé kéwú. Ọ̀rọ̀ yẹn ní kí gbogbo ọmọ lọ lé kéwú. Ọmọ tí ò bá wá lọ lé kéwú, mọ̀sùlùyà rẹ̀ ń bẹ lọ́rùn bàbá rẹ̀, ń bẹ lọ́rùn ìyá rẹ̀. Ọmọ tí ò bá lọ lé kéwú, mọ̀sùlùyà responsibility rẹ̀ ń bẹ lọ́rùn bàbá rẹ̀ àti ìyá rẹ̀. Wọ́n ó bí láyé, wọ́n ó sì bí lálẹ́ kíyámà. Torí pé èyí tí tọmọ ò ní lọ lé kéwú tí ó fi ṣe kíni, tí ó fi lẹ́sìn, kò lè lẹ́sìn nígbà tí ó bá mọ kéwú, kò lè lẹ́sìn nígbà tí ó bá mọ kéwú. Ọmọ rẹ̀ wà lọ lé kéwú, ṣe kíni, gbà fà fọmọ rẹ̀. Nígbà tó mọ lọ lé kéwú, gbà fà fọmọ rẹ̀. Èyí wọn náà ni wọ́n máa sọ fún wa wípé gbogbo ìgbà tá a bá fẹ́ gbà fà fọmọ àbí a fẹ́ fọmọ sílé kéwú, ká wọlé kéwú náà dáadáa ká tó fọmọ sílé kéwú. Torí ayé ń dàrú sí lójoojúmọ́ ni. Kálukú pẹ̀lú níyà rẹ̀ lórí kéwú tó gbé kalẹ̀, àníyàn wọn sì yàtọ̀. Ẹlòmíà sílé kéwú torí owó ayé nìkan, ẹlòmíà sílé kéwú torí pé Ọlọ́run ní ká kọ́ wọn mọ̀ lẹ́sìn ló ń fi dálé kéwú lẹ̀. Àwọn eléyìí ni wọ́n jẹ́ àwọn àfà. Àwọn ẹlòmíì ẹ máa bá wọn pàdé, bí ti ń kọ́ ọmọ ní kéwú náà ni ó mọ̀ kọ́ níwà burúkú, bí ti ń kọ́ ọmọ ní kéwú náà ni ó mọ̀ kọ́ ní bá a ti ń fi nǹkan míì kún Ọlọ́run, bí ti ń kọ́ ọmọ ní kéwú náà ni ó mọ̀ kọ́ oríṣiríṣi àwọn nǹkan tí ò tiẹ̀ bójú mu rárá náà ni ó mọ̀ kọ́ ọmọ. Ilé kéwú ti wá pọ̀ lẹ́nìí lóríṣiríṣi, àdánwò ni èyí wọn náà, inú àdánwò níbẹ̀ ó ti pọ̀ lọ́pọ̀lọpọ̀. Torí bó ti wá pọ̀ tó yìí náà, làáfáà yàtọ̀ lóríṣiríṣi. Àwọn ilé kéwú mi wà ń bẹ, kò sáàfà ń bẹ rárá. Ilé kéwú wà lọ rẹpẹtẹ táàfà ò sínú ẹ̀. Kálukú wá sọ ilé kéwú kádà kádà kádà, ó sọdọ̀wò. Èyàn yìí kọ́ṣẹ́ kó mọ̀ níbi iṣẹ́, bíi ti ilé kéwú kọ́ o, bíi ti ilé kéwú kọ́. Àwọn ní èyàn yìí kọ́ṣẹ́ kó mọ̀ níbi iṣẹ́. Iṣẹ́ ò ló kọ́ ná tó wá fẹ́ kọ́ bí iṣẹ́ kalẹ̀? Tá bá fi ìgún ilé kéwú kóra wọn, tá a fi kóra wọn bá a ti bá ń lọ yìí, tá a bá lọ fètò sí ẹ̀yin àfà, khasatan àwa tí àwa kẹ̀ríjì tá ń jáde kó nílẹ̀ Lárúbáwá. Ẹ dákun, ẹ jẹ́ á gbìyànjú ibi tá a kó tá a fi lọ, ṣé wọ́n lé wa ń bẹ̀ ni? Ibi tá a kó tá a fi lọ sílẹ̀ Lárúbáwá, àní ṣé wọ́n lé wa ń bẹ̀ ni? Ṣé àwọn àfà bẹ̀ wọ́n lé wa kó ń bẹ̀ ni? Làwa dé láàlẹ́ padà síbẹ̀ nínú sa'idahum, ká lè máa ràn wọ́n lọ́wọ́, ká lè máa jí ṣe Ọlọ́run níbẹ̀. Àwa fẹ́ yìí múlẹ̀, àwa náà lọ dájú akalẹ̀. Ọ̀tún dá, òsì ń dá, ọ̀tún dá, òsì ń dá, àfáàdà. Torí pé owó kan la fẹ́ san fáàfáà tí ó kọmọ nílé kéwú. Bí ilé kéwú bá ti wá pọ̀ jù, ibo la ti fẹ́ rówó tá a fẹ́ san fún wọn? Ilé kéwú sì ní iṣẹ́ tí ń bẹ́ẹ̀ pọ̀ lóríṣiríṣi, àwọn mọ̀wádìí náà pọ̀ lóríṣiríṣi. Kullum bi takhasusihi, kálukú ló ní ohun tó ṣiṣẹ́ lé lérí, tá a sì gbọ́dọ̀ rí takhasusu kọ̀ọ̀kan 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 lé kéwú kọ̀ọ̀kan. A ní àwọn ẹni tó mọ̀ nípa lugha arabiyya, nípa èdè Lárúbáwá ni, torí pé al-Qur'an bí lugha arabiyya. Èmi a máa fi bá ọ̀pọ̀lọpọ̀ ẹlòmínú àwọn àfáà míì nígbà tí wọ́n fẹ́ tákà kéwú síra wọn láti yẹnu síra wọn tó ọ̀kú pé kí ló mọ̀, kọ̀ mọ́ nǹkan kan, ṣebédè ló kọ́. Hal Qur'an kutiba bi Yorùbá am al-Qur'an kutiba bil Faransiya? Nazala al-Qur'an bil lugha arabiyya. Lugha arabiyya ni ó ṣe pàtàkì, èyí lágbọ́yé dáadáa ní ma jẹ́ wàsílà fún wa tá fi rí ọ̀rọ̀, tá fi rí ẹ̀sìn ṣe dáadáa nú ẹ̀, tá fi ní àgbọ́yé al-Qur'ani láti mọ ohun tó yẹ ká ṣe àti ohun tó tọ́ ká ṣe. Elmuhim, àtìkéde àtìkejì rẹ̀, àtàwátá kọ́ lugha arabiyya, àtàwátá kọ́ ṣẹ̀ríà Islamiyya, gbogbo méjèèjì náà wàsílà ni. Walana ghayatun wahida ala wa hiya dukhuluna aljanna, káwà aljanna náà ni. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọṣà sí wá ní ọmọ aljanna.
Bẹ́ẹ̀ bá ka lugha arabiyya rẹ̀ tó sì lẹ́sìn pẹ̀lú ẹ̀, fahuwa ustazun, àfáà ni ọmọ jẹ́. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ẹlòmíì náà ka ṣẹ̀ríà Islamiyya ìmọ̀ye tí ó sì khalafa ohun tó ka mawjud fil maidan. Ẹ wò lóríṣiríṣi ń bẹ. Kọ́lọ́kọ́ dákun, ọlọ́mọṣà kó wa máa ṣe. Látàrí bẹ́ẹ̀ ó ní pé àwa tá ń fi ìgún lé kéwú kóra wọn, ẹjẹ́ á jìnnà sí i, kì í ṣe ohun tó dáa, kì í ṣe ohun tó dáa. Inú àdúgbò kan, àdàlẹ̀ kéwú kalẹ̀ bíi mẹ́rin, àdàlẹ̀ kéwú kalẹ̀ bíi mẹ́fà, àdúgbò kan náà, àáfàá kan ló sì wà ń bẹ̀ ló dá kalẹ̀. Kò wá ní wálé kéwú mọ́, yóò mọ lọ òde, yóò mọ fi ijọ́ tó bá ráyè fi ṣe, yóò kàn mọ ba àsìkò jẹ́ fáwọn ọmọ lásán. Ẹ dákun, àwa tá a bá ti jáde, ẹ jẹ́ aláǹfààní àti máa padà síbi tá a ti kéwú. Èyí náà ni ó máa mú wa sọ yí pé àwa náà tá ń ṣe kíni, àwa tá a ti kọ́ wọn tí wọ́n gba ọ̀dọ́ wa lọ sílẹ̀ lárúbáwá, ẹ̀ka náà ká fà wọn mọ́ra, ẹ jẹ́ àjọ pinjẹ́, ẹ jẹ́ àfà wọn mọ́ra. Tá a bá fà wọn mọ́ra dáadáa, masha Allah, yajlisuna ma'ana, wọ́n wà pẹ̀lú wa. Àmọ́ àbòsí yín, àìṣedédé yín náà ní mú ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà máa sáré olówó náà lọ́dá tó ń kalẹ̀, tá a fi ń ba ẹ̀sìn jẹ́, tá a fi ń ba tẹ́rбíyà àwọn ọmọ jẹ́, tá a fi ń ba tàlímì dín ní jẹ́ lára àwọn ọmọ, táwọn ọmọ fi ń lo àsìkò dànù lásán. Ẹ dákun ẹ̀yin òbí, ẹ wá bí ire fọmọ yín sí o, ẹ wá bí ire fi sí o. Ẹ má fi ọmọ yín síbi ẹni tí ó wá fi nǹkan mi fi kún Ọlọ́run nínú ìbádà, tó fi nǹkan mi kún Ọlọ́run nínú ìjọsìn. Ẹ má ṣe bẹ́ẹ̀, ń tí ọ̀dá ni Ọlọ́run ṣàkó wa máa ṣe. Bákan náà, ẹ já ṣe mu'alajatu bukail atfal wa Adamu tarkizihim wa Adamu tarkihim wahdihim fi amakin mukhifa. Àwọn ọmọ wa, ẹ dákun, ẹ jẹ́ á máa ṣọ́ wọn níbi kíni o. Nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí sunkún, n tí ń béèrè, ẹja wádìí lọ́dọ̀ rẹ̀. Bá mọ̀, ẹ dákun, n tá fi yanjú ẹ̀ kó jẹ́ nǹkan halali. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, bọ́mọ bá ti bẹ̀rẹ̀ sí sunkún, yóò lọ yẹ̀ wò nílé aláyẹ̀wò pé kíní ṣe, kíní fa ẹkún yìí, yóò àròjọ burúkú kan sí lọ́wọ́, yóò gbàbẹ̀ fífi ẹ̀sìn lẹ̀ tí ò ní ṣẹ̀sìn mọ́, àbí ẹ̀sìn ó bàjẹ́ mọ́ lọ́wọ́ tí ò ní mọ̀ pẹ́sì ti bàjẹ́. Ẹ̀rí inú tá a fi lè ran àwọn ọmọ wa lọ́wọ́ bákan náà lẹ́nu ẹ̀sìn yìí, ṣìráwù sajada ṣùgbọ́ra litifl, ara àwọn sajada, àwọn irinṣẹ́ bíi kí n tá a fi ń kírun ní ìtẹ́ kírun, búlù, ara fọmọ wa, gbogbo alukurani yóò wà ń bẹ̀, gbogbo ohun tí èèyàn fi ń ṣẹ̀sìn a kò tí ọmọ náà, jàlábíyà ara fún, àwọn aṣọ, àwọn nǹkan tó dáa, fìlà kékeré tẹ̀ máa dé, èèyàn gbé kalẹ̀ fún ọmọ rẹ̀, ohun tó dáa náà nù ni. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọṣà kó wa máa ṣe. A kọ́ ọmọ wa ní ohun tá ń pè ní al-isti'adha billahi minash shaitani rajim indal ghadab. Tó mọ bá bínú, ẹ̀rí a ṣe bá ti ń ṣe bẹ́ẹ̀, bá bínú sí, a'udhu billahi minash shaitani rajim. Nígbà tó ọmọ rẹ̀ bínú, tó wà ń dúró tó bínú, àbójókòó tó bínú, tó rí pé ń bínú, sọ báyìí, sọ a'udhu billahi minash shaitani rajim, a'udhu billahi minash shaitani rajim. Ó jẹ́ ọmọ yìí pé ìbínú yẹn ṣaitọ́nù ni, ọ̀nà tóun lè gbà fi lé òun náà ní gbólóhùn a'udhu billahi minash shaitani rajim. Ẹ wà níbi tó wá parí sí o, títọ́ ọmọ, ad-du'a'u lahum bistimrar. Èèyàn máa wá ṣàdúrà fún ọmọ tó bá ti wà lójú ọ̀nà dáadáa, tí bá ń lọ lójú ọ̀nà rẹ̀, á máa bẹ Ọlọ́run fún ní gbogbo àkọlọ́run jẹ́ kí ẹsẹ̀ rẹ̀ kó máa lọ tìrín tààrà bí ti ń lọ nì, nítorí pé àdúà òun náà ni olórí gbogbo nǹkan. Tá a bá sapá, tá a ṣẹ̀ṣẹ̀, tá a ṣe gbogbo tó yẹ ká ṣe yányán, á máa wá fàdúrà fi lé lọ́sàn-án àti lóru níforí kanlẹ̀ wa, á máa ṣàdúrà fún ọmọ wa, kọ́lọ́n kó ṣe wọ́n ní mùsùlùmí, kọ́lọ́n kó má yà wọ́n ní pòkì, kó má yà wọ́n ní kèfèrí. Á máa wá ṣàdúrà bẹ́ẹ̀ ní gbogbo ìgbà, bá a ti ń tọrọ owó fún wọn, bá a ti ń tọrọ ìmọ̀ fún wọn, bá a ti ń tọrọ dáadáa kan fún wọn, bẹ́ẹ̀ náà la máa tọrọ kọ́lọ́n jẹ́ kí wọ́n lẹ́sìn, bẹ́ẹ̀ la máa tọrọ kọ́lọ́n jẹ́ kí wọ́n níwà, torí pé àtiwà àtẹ̀sìn la bùkátà lọ́dọ̀ rẹ̀ táyé ó fi da, tálkìyàmọ̀ rẹ̀ ó fi da. Àtiwà àtẹ̀sìn la bùkátà. A gbọ́dọ̀ kọ́ ọmọ wa níwà àtẹ̀sìn, ká sì wá ní káwa náà ká níwà àríwájú wọn, ká jẹ́ àwòkọ́ṣe rere fún wọn, ká jẹ́ àwòkọ́ṣe rere, kí ìyá jẹ́ àwòkọ́ṣe rere fọ́mọ rẹ̀, kí bàbá jẹ́ àwòkọ́ṣe rere fọ́mọ rẹ̀. Ká wá ṣe kí ni o, ká mọ títọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wọn méjèèjì, láàrin ọkùnrin àti obìnrin, títọ́ wọn máa ń yàtọ̀ síra wọn ni. Bá a ti tọ́kùnrin lọ́tọ̀, bá a ti ń tọ́ obìnrin lọ́tọ̀, torí pé wọ́n ń ṣe jíǹsù kan náà, wọ́n ń ṣe sẹ́ẹ̀sì kan náà, sẹ́ẹ̀sì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. A gbọ́dọ̀ gbìyànjú títọ́ ọkùnrin ká bójútó ló ní manhajù ti ànábì wa Muhammad sallam, ká sì tọ́ obìnrin bí ànábì ti ní ká tọ́ obìnrin pẹ̀lú ohun tó yẹ ká ṣe fún. Ẹ dákun, ẹ já bójútó àwọn ọmọ wa o. Ọlọ́run yóò ṣàánú kọ̀ọ̀kan wa. La ilaha illallah. Rabbana taqabbal minna innaka antas sami'ul alim. Allahumma inna na'udhu bika min jahdil bala wa darki shaqa'i wa su'il qada wa shamatati al-a'da. Allahumma barik fi awladina. Rabbana atina fi dunya hasana wa fil akhirati hasanatan wa qina adhaban nar wa adkhilna al-jannata ma'al abrar. Ya aziz ya ghaffar ya rabbal alamin. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر،